QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tá a tó ti ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní Current Affairs. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé níléeṣẹ́ QH Radio, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a máa ń sọ fún yín pé kò sí bí ilẹ̀ ṣe fẹ́ mọ́ láyé tí a ní gbọ́ròyìn, kò sí bí a ṣe fẹ́ rìnrìn àjò káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà tí kò ní sí bá a ṣe máa mú ìròyìn kan jáde, kò sí bí a ṣe fẹ́ lọ káàkiri ká fẹ́ wo gbogbo nǹkan tó ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tí a ní rí kókó ọ̀rọ̀ kan mú jáde. Tá bá sọ̀rọ̀ ìròyìn, ìròyìn ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí, lójoojúmọ́, lóṣooṣù, lọ́dọọdún. Bí ìròyìn ẹnìkan ò bá jáde lónìí, tẹlòmíì máa jáde. Tẹ bá gbọ́ ìròyìn kan lénìí, tó bá jẹ́ pé tẹnìkan ni, tó bá tó di tọ̀la, tó lè má gbọ́ tẹni yẹn kẹ́ tó gbọ́ tẹlòmíì. Ìròyìn kan fún tẹnìkan, ìròyìn kan fún àwọn èèyàn kan, oríṣiríṣi ìròyìn ló ń jáde, ṣùgbọ́n ìròyìn oníkálukú ó yàtọ̀. Ọ̀nà tí ìròyìn dẹ̀ ń bá jáde ó yàtọ̀. Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ tí ìròyìn fi ń jáde ó yàtọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, a kì í pé ẹ kú ìfẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú ìtẹ́tísí, ẹ kú ìfi ọkàn máa bá wa lọ lórí gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Quadri Hamzat òun ló kọ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ní tiyín tòótọ́, bí ó bá ṣe lọ a máa jábọ̀ ẹ̀ fún yín. A dẹ̀ ní sọ nǹkan tá a rí, a dẹ̀ ní parọ́, a nítorí kọ́rọ̀ lè bá a dùn létí yín ká wá máa fi parọ́ tàbí ká máa ba orúkọ ẹnìkan jẹ́. Ètò bá ṣẹlẹ̀ tá a rí pé ó ti jáde sí gbangba already, òun la máa sọ fún yín. In fact, tí ò bá tí ì jáde sí gbangba gan, ó máa ń difficult fún wa díẹ̀ láti sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a bá rí pé ó ti kúrò ní ọ̀rọ̀ bòńkẹ́lẹ́, ọ̀rọ̀ tá a bá rí pé ó ti kúrò ní ọ̀rọ̀ tí a tún lè máa sọ pé a fẹ́ dọwọ́ bò lójú, tó jẹ́ pé gbogbo èèyàn ti gbọ́ already, tá a ti mọ̀ pé bàbá tó daṣọ bò lójú àkàn ń tanra wa jẹ ni, a máa kà fún yín gẹ́gẹ́ bí ìròyìn, a máa sọ fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́lẹ̀ láǹfààní àti fetí gbéyàwó ọ̀rọ̀ ẹ̀yìn yẹn wà. Buhari ti sọ àwọn ọ̀rọ̀ kan níwọ̀nba ọjọ́ díẹ̀ tí Buhari fẹ́ kú lórí oyè. Buhari sọ àwọn ọ̀rọ̀ kan o, ó dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ kan sílé ìgbìmọ̀ asòfin o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Tinubu ní May 29? Ẹja gbọ́ polówó ọjà. Ṣé tá a bá ti dé láti orí ìpolówó, á wà bọ́ sínú agbami ètò finally. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin náà wà á rí i pé tó ètò bẹ̀rẹ̀ nìyẹn o. Tó bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ti ṣí, ó ti ṣí. Tó bá ti yá, ó ti yá. Ẹja gbọ́ polówó ọjà náà. Mo sọ fún pé tòló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lè tò. Àwọn èèyàn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò tẹ́ ń gbọ́ ní gbogbo ìgbà yìí, tí wọ́n ń jẹ́ kẹ́ láǹfààní àti máa gbọ́ wa. Ni mo ṣe máa ń bẹ̀ yín, tí mo máa ń rọ̀ yín pé tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa lóòótọ́, ìpolówó yẹn méjì náà ni. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa tẹ̀ mọ́ra kẹ́ ẹ rántí pé àwọn tó sanwó ìpolówó fún wa, A gbọ́dọ̀ deliver iṣẹ́ wọn. Tá a bá ní ká má play ìpolówó pé ká kàn máa kàròyìn lọ, wọ́n máa bi wá léèrè owó tán san. Nítorí ìdí eléyìí, iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé tewétegbò òun ni àwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn jáde. Àwọn oògùn tí wọ́n ń ṣe jáde yìí, ó wà fún ìlera ara gbogbo wa. Ìwọ tó bá ṣàkíyèsí pé òun ṣàìsàn nínú ara ẹ̀, àbò kẹ́fìn kankan tó dàbí àìsàn nínú àgọ́ ara ẹ̀, bóyá nínú egungun àbí nínú ojú, bóyá àìsàn tó ti wà lára ẹ̀ lọ́lọ́jọ́ pípẹ́ àbí lè tó ṣe bẹ̀rẹ̀, ẹ má dára yín láàmú. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ti ní oríṣiríṣi àwọn egbòogi tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn. Wọ́n ti lọ́ papọ̀ lọ́nà tìgbàlódé. Ó wà nínú capsule, wọ́n ṣe sólómi, wọ́n dẹ̀ ṣe sí powder. Eléyìí tó bá wù yín lè máa mú bẹ̀, kó dẹ́ kóró jù lẹ́nu tẹ́ ẹ bá lò, ṣùgbọ́n àìsàn tẹ́ ẹ bá lò fún, tẹ́ bá ti ń lò ló máa mú kúrò ńbẹ̀. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ní ọṣẹ kan tó ń pè lọ́ṣẹ Túdè. Ọṣẹ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ra ọṣẹ yẹn lọ́dún tó kọjá tí wọ́n dẹ̀ pè mí pé ó confam. Iṣẹ́ wo lọ́ṣẹ Túdè ṣe? Díẹ̀ náà ni mo máa sọ fún yín bẹ̀. Ẹ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn náà máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ọṣẹ Túdè wà fún ìdè tútú sílẹ̀ náà fi ń pè lọ́ṣẹ Túdè tó ń túni sílẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run. Ọṣẹ Túdè ò lè dá nǹkan kan ṣe, ṣùgbọ́n agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run ti wà nínú ẹ̀. Bàbá tó ní iléeṣẹ́ OEA yìí, wọ́n làwọn jogún kínní yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni. Ọṣẹ Túdè ó máa ń túni sílẹ̀ ni o. Ìwọ tó bá ní pé gbogbo nǹkan tó ń lé ó fẹ́ lọ jáì, ó fẹ́ lọ tíọ́tíọ́, bóyá ó fẹ́ mú nǹkan wọ̀ rí ò tó, àbó òun rìnrìn àjò kan tọ́wọ́ rí ò tí ì ràn, àbí nǹkan kan ń bà ìdínú jẹ́ tó dàbí ìdènà, ra ọṣẹ Túdè kó fi wẹ̀. Tó bá ti lò ó, gbogbo pọ́blẹ́mù ara ẹ̀ á dẹ̀ kúrò pẹ̀lú àṣẹ Ọlọ́run tó wà nínú ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti lo ìpolówó ìtàn, máa pe fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs. Ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè, kẹ́ni kan ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Tàbẹ́yìn tẹ́ bá nídìí àwọn product wọn tẹ́ ẹ lè lò fún àìsàn tó bá ń ṣe yín, ẹ já gbọ́ polówó wọn mú padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè wọ́n kẹ́ ẹ bí wọ́n léèrè. Bákan náà, gbogbo ẹ̀yin yẹn wa, ìpolówó ẹlẹ́ẹ̀kejì òun ni tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, tẹ́ fẹ́ lọ sí Mọ́kà láti lọ ṣiṣẹ́ àṣepé, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà láti lọ rìnrìn àjò bá Ọlọ́run sọ̀rọ̀, tẹ́ fẹ́ di aláàjì tuntun, aláàjà tuntun lọ́dún 2023, ẹ má dára yín láàmú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní diaspora, tẹ́ wà lókè òkun, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel àwọn ní kẹ́ ẹ tẹ̀lé, torí pé diaspora lè wà, diaspora iléeṣẹ́ Kiblatain náà wà. Ẹ nílò kẹ́ dára yín láàmú. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, iléeṣẹ́ Kiblatain ní kẹ́ ẹ tẹ̀lé lọ sí Mọ́kà o. Ọ̀pọ̀lọpọ̀ tí ń pè wọ́n, wọ́n ti sanwó. Ìwọ tó bá tí ì sanwó, tètè lọ máa sanwó ẹ̀kọ́jọ́ tó pé. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin yẹn wá, iléeṣẹ́ Kiblatain International Travel Hajj and Umrah Travel, Wọ́n ti dín owó Hajj wọn wálẹ̀. Ìwọ náà pè wọ́n pé o fẹ́ tẹ̀lé ẹ lọ sí Mọ́kà o, country báyìí ló wà o, ó tán tí wọn ò jù bẹ́ẹ̀ lọ. Ẹja gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí n wá fún yín ní fóònù nọ́mbà wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiléeṣẹ́ Kiblatain International Hajj. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ já wọnú ètò lọ fún tàsìkò yìí. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé kò jẹ́ tuntun lábẹ́ ọ̀run? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Tinubu ní May 29 látàrí àwọn ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan tó ń lọ lọ́wọ́, ṣùgbọ́n a sì máa débẹ̀. Ẹ já kó lọ sórí ìgbésẹ̀ kan tí ààrẹ Muhammadu Buhari gbé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí, ó ti kúrò ní ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ o, ó dẹ̀ ti kúrò ní nǹkan téèyàn lè sọ pé bóyá Quadri Hamzat ló sọ lórí. Mi ò sọ lórí, bó ṣe jáde gan òun ni mo ṣe fẹ́ gbé fún yín. Wọ́n ní Buhari kọ̀wé sí ilé asòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Senate, fún àṣẹ láti yá $800 million lọ́wọ́ báńkì àgbáyé. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Tá a bá ní ká wò ó, ó kù ọjọ́ díẹ̀ kí ààrẹ Muhammadu Buhari kan gbéjọba lẹ̀ fún Tinubu. Ó kù ọjọ́ díẹ̀ kí ààrẹ Muhammadu Buhari kan gbéjọba sílẹ̀ fún Tinubu. Ààrẹ wá gbégbèsè. Wọ́n ní Buhari kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin àgbà, Senate, ní orílẹ̀-èdè Nàìjíríà fún àṣẹ láti yá $800 million lọ́wọ́ báńkì àgbáyé. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe wà. Ìròyìn sọ pé bí ó ṣe kù ọjọ́ péréte kí sáà ààrẹ Muhammadu Buhari wá sópin, ààrẹ ti rọ ilé ìgbìmọ̀ asòfin àgbà láti buwọ́lu ìbéèrè òun láti yá owó tó tó $800 million lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé láti fi ṣètò National Safety Net Program. Ọjọ́ mélòó ló ṣẹ́kù káàrẹ kúrò? Nínú àkọ́ránṣẹ́ kan tí ààrẹ tó fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà ọ̀hún, èyí tí ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà náà, Sẹ́nitọ́ Ahmad Lawan, tó kà níwájú ilé ìgbìmọ̀ ilé, ló ti ń béèrè fún àṣẹ ilé náà láti buwọ́ lù ú. Ààrẹ Muhammadu Buhari ní ohun tí àwọn fẹ́ lo owó náà fún ni láti ṣe àtìlẹ́yìn fún àwọn aláìní, tó sì jẹ́ wípé àwọn ìdílé tí kò rí jájẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn máa pín owó náà fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ̀rọ̀ tako nǹkan tí ààrẹ sọ yìí. A rí lára àwọn tó sọ pé ẹ fẹ́ pín owó náà fún àwọn tí kò rí jájẹ láwùjọ, Láago mélòó? Ìgbà wo lẹ ti dórí àlééfà? Ìgbà wo lẹ tó fẹ́ pín owó? Oṣù mélòó ló kù tẹ́ máa kúrò àbí ọjọ́? Ó kù ọjọ́ díẹ̀. Ààrẹ làwọn fẹ́ yá $800 million. Ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ ń wò wá, comment yín àníìdẹ́ o. Kí lẹ̀yin rí sí i? Ààrẹ sọ pé wọ́n fẹ́ yá $800 million láti lè bá a pín fún àwọn tí ò rí jájẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ péréte tó ṣẹ́kù kan lọ. Ǹjẹ́ tí wọ́n bá yá owó náà tán, ẹ̀yin èèyàn, ṣé wọ́n máa pín fún àwọn aláìní bí wọ́n ṣe sọ? Ẹ fi sọ́ndà comment section. Ẹ wá jẹ́ kí n ka ìròyìn yẹn síwájú sí i. Ó ní ó wà lára ètò fífún àwọn aláìní lówó èyí tí ìjọba àpapọ̀ tó ti ń ṣe tẹ́lẹ̀. Ààrẹ fi kún pé akoto báńkì àwọn tí yóò jẹ àǹfààní ètò náà ni àwọn máa fi owó náà tí ilé bá lè buwọ́lù fún àwọn láti yá owó yìí. Bákan náà ló ní ìgbìmọ̀ aláṣẹ ìjọba, ìyẹn Federal Executive Council, FEC, wọ́n ti ní kí àwọn yá owó náà, tó sì ní ìbuwọ́lù ilé asòfin àgbà ni àwọn ń dúró dè kí àwọn tó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gba owó ọ̀hún láti ilé ìfowópamọ́ àgbáyé. Ṣáájú ni mínísítà fún ètò ìsúná àti ààtò ìlú Zainab Ahmed ló ti kéde pé ìjọba àpapọ̀ fẹ́ yá 800 mílíọ̀nù dọ́là èyí tí wọ́n máa pín fún 50 mílíọ̀nù ọmọ Nàìjíríà tó jẹ́ àwọn aláìní. Làwọn èèyàn bá ní ṣó possible ṣáá, ṣé wọ́n máa pín owó náà? Ọjọ́ péréte, ọjọ́ kò tó oṣù mọ́tà rẹ̀ ń lọ. Ó ní èyí ń wáyé láti fi dé ìṣòro àwọn ọmọ Nàìjíríà tí yóò kojú lẹ́yìn tí ìjọba bá yọ owó ìrànwọ́ orí bẹntiró nínú oṣù kẹfà. Láìpẹ́ yìí ni àjọ tó ń mójútó gbèsè tí Nàìjíríà jẹ́ ní gbèsè Nàìjíríà ti wọ tírílíọ̀nù 446.25 náírà tàbí $103 billion ní ìparí oṣù kejìlá ọdún 2022. Ṣùgbọ́n Buhari lọ́wọ́ tó fẹ́ yá mi sí káwọn tó kúrò. Èyí ló fi tírílíọ̀nù 7 náírà lé kún gbèsè Nàìjíríà lọ́dún 2021. Ẹ̀yin ìyẹn wa, tá a bá ní kájọ fojú wò ó, nítorí pé ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi máa ń wò ó. Ǹjẹ́ tí bàbá tán bá yá owó yìí níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù, ṣé gbogbo yín náà gbà? Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ṣé ẹ gbà pé Buhari fẹ́ pín fáwọn aláìní lóòótọ́ ni? Bó ṣe ku ọjọ́ ráńpẹ́ kí ààrẹ parí iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ẹ wo àlàkalẹ̀ ohun tí ààrẹ fẹ́ fi owó gọbọi yìí ṣe fún àwọn tí ò rọ́wọ́ họrí nílùú. Ìròyìn wa ń béèrè pé ṣẹ́yìn náà ṣé ẹ gbà bẹ́ẹ̀ ṣá? A rí lára àwọn èèyàn, jẹ́ ká sọ èrò ọkàn àwọn èèyàn káká bíi tèèyàn mẹ́rin fún yín. Ẹnìkan béèrè pé you have just only 2 weeks to leave that office, so baba, don't borrow money. Ẹnìkan fi sílẹ̀, ẹnìkan fi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan náà tó kọ tiẹ̀ ránṣẹ́, ó ní bàbá aláìlátúbọ̀tán ìwọ́nu Ọlọ́run. Mo rò pé owó yìí ló sì ń bí àwọn èèyàn nú àbí. Ẹnìkan náà ní ẹ jọ̀ọ́, kí ni wọ́n fẹ́ fi ṣe láàrin ọjọ́ mélòó tó kù tó máa fi lọ, tàná fẹ́ kó fún? Ẹnìkan náà tó sọ̀rọ̀, Ṣàngótúndé Ọláolúwa Joseph, àà bàbá, èwo lẹ tó fẹ́ fi owó tùlùtùlù yìí ṣe? Ẹ ṣáàfẹ́ dágbèsè lé orí, ẹ fẹ́ dágbèsè sílẹ̀ kí ẹ tó lọ. Bàbá, ẹ kúrò lórí àlééfà, ẹ máa lọ. Ẹnìkan náà sọ̀rọ̀, Abe Power, ó ní àṣeyọrí kan ṣoṣo tí Buhari ṣe náà nìyẹn o, owó yíyá yìí náà ní ṣá. Fúnkẹ́ Fágúnà sọ̀rọ̀, ó ní wọ́n fẹ́ jẹ gbèsè sílẹ̀ fún Jagaban àti orílẹ̀-èdè wa ní. Ẹnìkan náà sọ̀rọ̀, òun kọ tiẹ̀ lédè òyìnbó, ó ní no need of borrowing, don't borrow money again, leave everything for the next president to continue. Ibi tẹ́yìn ti dá dúró tẹ́ ẹ parí ẹ̀ sí, wọ́n ní Buhari, ẹ jọ̀ọ́, ẹ bá wa fílẹ̀ fún Jagaban tó ń bọ̀. Ẹnìkan ló kọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan tó béèrè, Julius Ọwábùmúwà, Ó ní ṣé wọ́n rán Buhari sí Nàìjíríà kó wá lù ní gbàǹjo ní? EFCC gbọ́dọ̀ ṣe ìwádìí kínníkínní nípa ọkùnrin yìí àti àwọn aṣòfin wọ̀nyí nígbà tí wọ́n bá fi ìjọba sílẹ̀, tó bá jẹ́ pé iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe nítòótọ́. Nǹkan pọ̀ táwọn èèyàn kọ ò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tí ààrẹ Buhari fẹ́ gbé yìí. Lórí ìgbẹ́jọ́ Nnamdi Kanu eléyìí tó wà nílé ẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló tún jẹyọ níbi tí wọ́n ti jókòó. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé Nnamdi Kanu ló ti ń jẹ́jọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ láti nǹkan bíi oṣù mélòó sẹ́yìn, ọdún mélòó sẹ́yìn. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọjọ́ tí ń gorí ọjọ́, oṣù tí ń gorí oṣù náà nìyẹn. Ṣùgbọ́n ìgbẹ́jọ́ tó wáyé lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó jẹ́ aṣíwájú àwọn ikọ̀ IPOB, ẹ gbọ́ bó ṣe lọ. Àkọlé ìròyìn ọ̀hún ó jáde lọ́wọ́ òkè. Ó ní Nnamdi Kanu kò lè kú sí àtìmọ́lé. Ilé ẹjọ́ gíga jùlọ ló sọ̀rọ̀ bí wọ́n ṣe tó sún ìgbẹ́jọ́ rẹ̀ sí oṣù kẹsàn-án. Ìròyìn ọ̀hún rèé tó jáde. Ó ní ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sún ìgbẹ́jọ́ adarí ikọ̀ IPOB, ìyẹn Nnamdi Kanu, síwájú o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Nnamdi Kanu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń retí pé Nnamdi Kanu kó kúrò látìmọ́lé nínú ìgbẹ́jọ́ tó wáyé yìí, ìròyìn fi ń léde wípé wọ́n tún ti sún ìgbẹ́jọ́ náà síwájú o. Kí ni wọ́n ló fà á? Kí ló dé? Ibo náà bá dé? Ẹ gbọ́ bó ṣe tẹ̀síwájú. Ilé ẹjọ́ kéde ìsúnsíwájú yìí lẹ́yìn tí agbẹjọ́rò ìjọba A. Gazali tó tako ìgbẹ́jọ́ ẹ̀sùn méjì tó wà níwájú wọn. Èkíní ni láti gba béèlì rẹ̀, èkejì sì ni láti gbé kúrò ní àhámọ́ DSS lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé ní Àbújá nítorí pé kò tí ì fi ìdáhùn rẹ̀ ránṣẹ́. Agbẹjọ́rò ìjọba A. Gazali ó rọ ilé ẹjọ́ láti fún di ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2023. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu náà, Mike Ozekhome, ó sọ fún ilé ẹjọ́ pé òun ti ṣetán o, òun ti ṣetán fún ilé ẹjọ́ fún ìgbẹ́jọ́ náà, tó sì sọ fún adájọ́ pé kí wọ́n fún wọn ní déètì tó súnmọ́ jù nítorí pé ipò tí Nnamdi Kanu wà ní àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kò dáa rárá o. Olúwa mi, Nnamdi Kanu ó ń ṣàìsàn, wọ́n sì ti buwọ́ lu ìwé tó yẹ kó lọ́ọ́ fi ṣe iṣẹ́ abẹ, ṣùgbọ́n àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn jẹ́ kó jáde o. À ń bẹ̀bẹ̀ pé kí wọ́n jẹ́ ká gbé kúrò ní àhámọ́ DSS lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé kó lè bá a rí ìwòsàn gbà bí àwọn tó kù. Ẹ̀rù sì ń bà mí kó má bàa kú sí ọwọ́ àwọn DSS nítorí pé wọn ò ṣáà kí ń dá ẹjọ́ fún òkú lásìkò tó wà láàyè. Olúwa mi, ẹ jẹ́ ká gbé kúrò. Ọ̀sákùnmẹ̀ tó fẹ̀rẹ̀ bú sẹ́kún bó ṣe ń sọ ọ̀rọ̀ yìí, bó ṣe ń bẹ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ìròyìn wá béèrè, wọ́n ní kí ni èsì tí adájọ́ lórí ìlera Nnamdi Kanu, kí ni èsì tí adájọ́ fọ̀ lórí ìlera Nnamdi Kanu? Ibẹ̀ náà ti sọ pé lẹ́yìn tí àwọn adájọ́ wo ìlànà tí wọ́n ní sílẹ̀, wọ́n sọ pé kò sí àkókò míì fún àwọn àyàfi kí wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023. Ilé ẹjọ́ yìí ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà níwájú àwọn lọ́pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ní níwájú lọ́pọ̀lọpọ̀ ẹ̀sùn nípa ètò ìdìbò tó sì ní àkókò tirẹ̀ tá a gbúdọ̀ ṣe, bẹ́ẹ̀ sì ni 90 ọjọ́ péré ni a ní láti kéde ìdájọ́. Ilé ẹjọ́ ṣàlàyé pé àwọn ń lọ fún ìsinmi, àwọn sì ti sún ìgbẹ́jọ́ Nnamdi Kanu di ọjọ́ 14 oṣù kẹsàn-án. Wo wọ́n ní àwọn nǹkan táwọn kọ̀ọ̀kan gbọ́ bí àwọn bá ṣe ń wọlé ìsinmi, bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀sùn ọ̀hún làwọn yóò gbọ́ lọ́jọ́ kan náà. Kanu Kò ní kú sí àhámọ́, Ọlọ́run yóò dáàbò bò ó. Kò ní kú sí àhámọ́, Ọlọ́run yóò dáàbò bò ó kó lè wà láàyè. Bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ rẹ̀ kò ní wà lọ́wọ́ rẹ̀, kò ní wà lọ́wọ́ ilé ẹjọ́. Ṣùgbọ́n Supreme Court judges wọ́n ní wọ́n sọ̀rọ̀. Bí ẹ kò bá gbàgbé, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní Àbújá wọ́n ti kọ́kọ́ dá Nnamdi Kanu láre àwọn ẹ̀sùn náà tí wọ́n sì ní kò bá òfin mu bí wọ́n sì ṣe ń tì mọ́lé tàbí tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ rẹ̀. Ìjọba ló lọ sí ilé ẹjọ́ kan náà níbi tí wọ́n ti gba àṣẹ tí wọ́n sì sọ pé stay of execution, èyí tó jẹ́ pé kí wọ́n sì máa ti Nnamdi Kanu mọ́lé títí tí ilé ẹjọ́ gíga yóò ṣe gbọ́ ẹjọ́ náà. Nábà ní gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ Nnamdi Kanu, ìròyìn tó wà ń tà ń sìn òun ni pé Nnamdi Kanu ó sì wà nínú àhámọ́ àwọn DSS o. Ìròyìn míì rèé tó ń béèrè pé ẹ̀yin ti Davido, ẹ̀yin ti Jackson Nurudeen, ọwọ́ yín dà, ẹ nawọ́ yín sókè o. Wọ́n ní tẹ́ ẹ bá faramọ́ ohun tí Davido sọ, ẹ jẹ́ ká mọ̀. Davido ní ẹ̀yin èèyàn mi, àbí ká gbé àríyá orin lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni láti lọ ṣe àjọyọ̀ àṣeyọrí Adeleke. Wọ́n léèyàn mélòó ló fọwọ́ sí kẹ́ ẹ pàdé Davido níbẹ̀. Ìròyìn eléyìí tá a fi máa kágbá gbogbo ètò wa ńlẹ̀ lọ́sàn-án yìí, lálẹ́ yìí, láàárọ̀ yìí àti ní gbogbo ìgbà tó bá bá ẹ̀yin, òun ni wípé lórí ọ̀rọ̀ òṣòwò yíyá kò ṣòwò yíyá ipa kan náà, wọ́n ní 22.4 billion ní a yà sọ́tọ̀ láti fi bọ́ àwọn ẹlẹ́wọ̀n nínú ọdún yìí. Ìjọba àpapọ̀ ló tún sọ̀rọ̀ yẹn o. Ìròyìn sọ pé ìjọba Nàìjíríà ti kéde pé owó tí iye rẹ̀ tó 22.4 billion ní àwọn yóò ná láti fi bọ́ àwọn ẹlẹ́wọ̀n lọ́dún yìí. Akọ̀wé àgbà iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé Shuaib Belgore ló fi ọ̀rọ̀ náà léde níbi ìpàdé ọlọ́jọ́ méjì kan lórí ọ̀rọ̀ ṣíṣe àdínkù sí iye èèyàn tó wà lọ́gbà ẹ̀wọ̀n èyí tó wáyé nílùú Àbújá. Ó ní owó náà ní ìjọba là kalẹ̀ láti fi bọ́ àwọn ẹlẹ́wọ̀n nínú ètò ìsúná ọdún yìí. Gẹ́gẹ́ bí ohun tó sọ, gbogbo ìgbà ní iye àwọn ẹlẹ́wọ̀n ń pọ̀ sí ní Nàìjíríà. Nǹkan bíi ìdá 80 àwọn ẹlẹ́wọ̀n náà wọ́n sì ní ọ̀rọ̀ wọn ó sì wà nílé ẹjọ́. Belgore ṣàlàyé wípé ọgbà ẹ̀wọ̀n 244, 244 ló wà káàkiri gbogbo Nàìjíríà tí àwọn ẹlẹ́wọ̀n náà tí wọ́n sì jẹ́ 75,500 tí wọ́n wà nínú àwọn ẹ̀wọ̀n ọ̀hún. Èyí tó ń túmọ̀ sí wípé ọgbà ẹ̀wọ̀n 82 ló kún àkúnfàyà káàkiri Nàìjíríà. Ó ṣàlàyé síwájú pé 73,800 ní iye ẹlẹ́wọ̀n tó jẹ́ ọkùnrin, nígbà tí àwọn obìnrin jẹ́ 1,686 ni wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri Nàìjíríà. Nínú ẹlẹ́wọ̀n 75,500 Nàìjíríà yìí, 52,821 ni wọ́n ní ọ̀rọ̀ wọn sì wà ní ilé ẹjọ́. 23,071 ní àwọn ẹlẹ́wọ̀n náà ni wọ́n ní wọ́n ti ṣe ìdájọ́ wọn, nígbà tí 3,322 ló ti gba ìdájọ́ ikú. Ọ̀rọ̀ pọ̀ gan o lórí nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n kókó inú ọ̀rọ̀ ká dá padà síbi tá a ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ààrẹ Muhammadu Buhari wọ́n náà fẹ́ yáwó níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù, ṣẹ́yìn náà faramọ́? Tẹ́ ẹ bá faramọ́ owó yìí wọ́n náà fẹ́ pín fún gbogbo àwọn tí ò ní nínú ìlú. Ǹjẹ́ bó ṣe máa rí náà nìyẹn? Ẹ fi ọ̀rọ̀ tiyín náà sí abẹ́ comment section nígbà tí a tó fi máa pàdé ní abala àṣekágbá àwọn ìròyìn eléyìí tí à ń gbé jáde. Apá abílà tí máa dá dúró náà lágbára Ọlọ́run. Quadri Hamzat òun ló kọ́ mi. A tún pàdé ní abala tó ṣẹ́kù. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta.